Ẹ kú dédé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ṣé dáadáa ni mo bá yín? Ẹ̀yin obìnrin, ní tí mo fẹ́ sọ láàárọ̀ yìí, ọ̀nà méjì ló pín sí. Ọ̀nà àkọ́kọ́, tó bá jẹ́ ìyàwó ilé àbí tó ní permanent boyfriend, tí ó bá ń bọ́ra lójú ọkọ ẹ̀ àbí tẹ́ fẹ́ dóra yín, tọkọ ẹ̀ ò bá tí ì máa béèrè lọ́wọ́ ẹ̀ pé, "Ah, ṣó ṣẹ̀ṣẹ̀ ra pátá yìí ni? Ṣó ṣẹ̀ṣẹ̀ ra bra yìí ni?" Kò mọ̀ pé ò tí ì ṣe tó. Kò mọ̀ pé collection of pant, collections of underwears tó ní kò tí ì dórí ẹ̀. Tó bá ní pátá gidi débì kan àbí tó ní bra gidi débì kan, tó jẹ́ pé o jẹ́ èèyàn kan tó jẹ́ pé tó máa ní varieties of bras and underwears, ó yẹ kọkùnrin máa béèrè lọ́wọ́ ẹ̀ wípé, "Ṣé ó ṣe ra eléyìí ni?" Nítorí pé kò tí ì rí. Bó tiẹ̀ jẹ́ pé ó ti ní ilé tẹ́lẹ̀, ó yẹ kó pé kó dà á mọ́ ọrú, kó kí ọkùnrin kó dàrú mọ́ ọ lójú débi wípé n tó bá wọ̀ á máa dàbí new one lójú ẹ̀. Torí tó mìíràn wípé tó bá wọ pátá kan lénìí, kí wíwọ̀ tó tún kan pátá yẹn, ó yẹ kí lẹ̀ ta sí i. Má jẹ́ kí ọkùnrin dá colour pátá tó ń wọ̀ mọ̀ àbí irú kind of pátá àti bra tó ń wọ̀. Òun sọ fọkùnrin, ó máa máa put ọkùnrin yẹn off ni. Ó máa máa put ọkùnrin off, ó máa máa pa okó ọkùnrin ni. Tí ọkùnrin ò tí ì bá lè máa béèrè, tí ò bá tí ì máa béèrè lọ́wọ́ ẹ̀ pé aṣọṣe ra eléyìí ni, àmọ́ máa láìkẹ́. Torí nínú ṣọṣẹ ra eléyìí ni, tó bá wọ nǹkan tó bọ́ra lẹ̀, tọkùnrin bá béèrè pé ṣọṣẹ ra eléyìí ni, ó ti strike ọpọlọ ẹ̀ nìyẹn. The next thing tó bá fẹ́, tó bá gbọ́n, take advantage of that moment kẹ́ ẹ dóra yín. Tó bá ti bọ́ra báyìí, tí ẹ máa try láti máa múra lójú ọkọ ẹ, máa try láti máa múra lójú ẹni tó bá ń fẹ́. Jẹ́ kó tí ò bá tí ì jáde lẹ́nu ọkùnrin tó bá ń fẹ́ pé ṣọṣẹ ra eléyìí ni, mi màtúrẹ́ lè rí nídìí ẹ̀, kó mọ̀ wípé o ò tí ì ṣe tó. Kó mọ̀ pé kò ò tí ì wọ nǹkan tó trigger ọpọlọ ẹ̀, o ò tí ì wọ nǹkan tó trigger okó ẹ̀. Obìnrin láti wọ nǹkan tó jẹ́ wípé wọ́n láti ní àwọn collections tó jẹ́ wípé ọkùnrin á lè máa béèrè lọ́wọ́ ẹ̀ pé, "Ìgbà wo lẹ tún re eléyìí? Eléyìí tún ga o." Pátá tó bá ń wọ̀ àbí tó bọ́ra lẹ̀ lójú ọkùnrin tó mójú pẹ́rẹ́, pátá àlájà ni, kò fẹ́ràn ẹ̀ ni. Pátá lásán tí obìnrin ń wọ̀, ó yẹ kó máa lé okó ọkùnrin. Bra tó ń wọ̀ sí ọyàn, ó yẹ kó máa lé okó ọkùnrin. Nígbà tí o bá bọ́ra lójú ọkọ àbí lójú ọkùnrin tó sọ wípé, "Ah, ṣoṣẹ̀ ra pátá yìí ni? Pátá yìí mi máa ìtúrí ilé máa tún lè kẹ̀." The next thing ni pé ìwọ gangan ni kò encourage ẹ̀, kó ní ó jẹ́ ìyá sẹ́gbẹ̀ẹ́, kó sáré fi ọwọ́ tẹ pátá yẹn sẹ́gbẹ̀ẹ́, kó sáré fún ẹ, sáré dóra yín pẹ̀lú pátá tọkùnrin tó sọ fún ẹ pé òun fẹ́ràn yẹn. Jẹ́ kó dó ẹ pẹ̀lú pátá. Irú pátá yẹn à kí ń bọ dóko. O ò ní bọ́ irú pátá yẹn fi dó ẹ. Wàá jẹ́ kó máa rí pátá yẹn, wàá kọ̀ ra fọwọ́ yẹ pátá yẹn sẹ́gbẹ̀ẹ́ ló máa lè máa fi dóra yín. Tó bá ń wọ pátá sídìí, tí o bọ́ra lẹ̀ lójú ọkọ àbí lójú ẹni tó ń fẹ́, tí ò tí ì máa sọ wọn pé, "Ah, mi máa rí pátá yìí nídìí ẹ̀rí kẹ̀. Ah, pátá yìí máa tún fáyín, ṣoṣẹ̀ rẹ eléyìí ni?" Kò tí ò bá tí ọkùnrin ò bá tí sọ bẹ́ẹ̀ fún ẹ rí, kó mọ̀ pé àwọn pátá àti bra tó ń wọ̀ ò tí ì make sense. Torí àwọn pátá kan wà tó yẹ pé bó bá bọ́ sílẹ̀ báyìí, ọkùnrin gan ló máa sọ pé kó filẹ̀, kó má bọ̀, kó òun fẹ́ do ẹ pẹ̀lú ẹ. Àwọn bra kan wà tó yẹ pé tó bá ṣí aṣọ ẹ sókè, òun ló máa ní kó má bọ̀, òun fẹ́ do ẹ pẹ̀lú ẹ. Tó bá ti ń bọ́ra lójú ọkùnrin, tí ọkùnrin ò bá tí ì sọ fún ẹ wípé, "Ah ah, ṣé ẹ túnṣe get correct? Ṣé pátá ìṣọṣẹ get eléyìí ni? Eléyìí máa tún fine kẹ̀," kó mọ̀ pé ò tí ì ṣe tó. Kó mọ̀ pé ò tí ì ṣe tó. Pátá tó bá wọ̀ tí ọkùnrin mójú, tí ò tiẹ̀ wù ẹ́ pé, ah, tí ò tiẹ̀ request pé, "Má bọ́ pátá yẹn, mo fẹ́ dó ẹ pẹ̀lú ẹ̀," kó mọ̀ pé pátá yẹn ò make sense. Kó mọ̀ pé pátá yẹn ti fall sí pátá category àwọn pátá àlàjá. Kò ṣe pátá tó ń fà síkùn nìkan ní pátá àlàjá. Pátá tí ò bá ti move ọkùnrin, pátá tí ò bá ti mú okó le, pátá tí ò bá ti jẹ́ kókó ọkùnrin stand tán bá ti rí ẹ, pátá tí ọkùnrin ò lè imagine pé kí lọmọ yìí wọ̀ lásán, kókó ẹ̀ dẹ̀ máa le, pátá tí ọkùnrin ò lè request pé, "Ṣé o rántí pátá tó wọ̀ ǹjọ́ yẹn? Mo fẹ́ kó padà lọ wọ̀," kó ti mọ̀ pé pátá yẹn ò make sense, kò yẹ pátá yẹn kò tò sí category pátá tó fi ń dóko. Irú àwọn pátá yẹn ni kò máa wọ̀ tó bá ń ṣe nǹkan oṣù. Irú àwọn pátá yẹn òun ni kò máa wọ̀ kó bá ń ṣe nǹkan oṣù. Ọkùnrin dẹ̀ gbúdọ̀ lose count pátá tó ní. Tọkùnrin bá ti rí pé pátá tó bá ti wọ pátá kan lénìí, Kọkùnrin tó tún lè rí nídìí ẹ, jẹ́ kílẹ̀ tó ta sí. Má jẹ́ má fún ọkùnrin ní pressure pé pátá ẹ ò pọ̀. Torí ẹ, lára àwọn nǹkan tó da tó dẹ̀ easy jù ni pé ká náwó sí pátá. Kò dẹ́ ṣe dandan. Obìnrin míì wà tí ò like pátá, bọ̀ ìyẹn ò ní pé kó má ní sílé. Wàá ní bóyá ẹ̀kọ̀ọ̀kan gan kíyàn wọ pátá dóko. Kò ṣe pé bí a kò wọ wípé kò wọ̀ kán kò wọ kó wá máa bọ̀, kí wọ́n rí lára ẹ pé o wọ̀ ọ́, kán dẹ̀ rí pátá tó wà sexy lára ẹ. Tó bá dẹ̀ fẹ́ dó ẹ, kó yẹ sẹ́gbẹ̀ẹ́. Kì í ṣe gbogbo ìgbà ni kán máa kì í ṣe gbogbo ìgbà ni ó láti bọ́ pátá, ń waste time ni. Àwọn pátá tó ṣe é yẹ̀ sẹ́gbẹ̀ẹ́ níjọ́ tó bá fẹ́ dóko, àwọn pátá yẹn ni kò wọ̀. Àwọn pátá tó ní opening níbi ojú òbò gangan tí okó máa gbà wọlé, tí ìka máa gbà wọlé, àwọn pátá yẹn ni kò máa wọ̀ níjọ́ tó bá mọ̀ wípé o fẹ́ dóko. Kò ṣe gbogbo ìgbà tó bá fẹ́ dóko ló láti wọ pátá kó máa bọ́ pátá lójú ọkùnrin. Most pátá tó máa wọ̀ ní time tó bá fẹ́ dóko, jẹ́ kó jẹ́ pátá tí wọ́n lè fokó yí ẹsẹ̀ gbé, àbí pátá tí wọ́n gan lè fọwọ́ yí ẹsẹ̀ gbé, àwọn pátá olókùn tó máa ń rí tínrín lẹ́yìn bíi jean string, àbí kó jẹ́ pátá tó ní ojú, tó ní space ní ojú òbò gangan níbi tí okó máa gbà wọlé. Ìyẹn gbọ́ tìta òjókòó. Ìkejì, ìwọ tó bá jẹ́ ìyálé, tí ọkùnrin bá fẹ́ fẹ́yàwó lé ẹ, tí ọkùnrin ò bá tí ì fẹ́, o sì lè ṣe oríṣiríṣi ọgbọ́n tó bá lè dá sí pé kó má fẹ́, fine. Tó bá fi pé o lè dọ́gbọ́n sí kó má fẹ́ bẹ́ẹ̀, tí ọkùnrin bá ti make up mind ẹ̀ láti fẹ́ yàwó mi, tí ó dẹ̀ ti wá fẹ́, gbogbo ọkùnrin, gbogbo obìnrin tí ìyàwó bá ti, tí ọkùnrin bá ti fẹ́ lé ìyálé, ó ti di ìyàwó nìyẹn. Kò sí nǹkan kan tí ìyálé lè ṣe sí. Ẹ jẹ́ kí n tún wá sọ nǹkan kan fún yín. Tí ọkùnrin bá ti make up mind ẹ̀, tó ti fẹ́ ìyá, tó ti fẹ́ yàwó lé ẹ gẹ́gẹ́ bí obìnrin, tó bá jẹ́ pé wọ́n sì ń date, ranting ọ̀rọ̀ ó lè ràn bẹ́ẹ̀. Tó bá ti di pé wọ́n ti formalize ẹ̀, wọ́n ti fẹ́ra wọn, kò sí nǹkan kan tí ìyálé lè ṣe sí wọn. In tí ìyálé dẹ̀ fi pé òun lè ṣe sí, tí ò bá ṣọ́ra, á máa fọ́dà máa ba nǹkan jẹ́ ni. Tó bá jẹ́ pé ìyàwó ìyálé tó sì ní ọkọ ẹ̀ fẹ́, tó sì fẹ́ jókòó sílé ọkọ yẹn, o lè rí nǹkan ṣe sí. Ṣùgbọ́n tó bá jẹ́ pé o ò fẹ́ fẹ́ ọkọ, o lè ṣe oríṣiríṣi, kó máa lé ọkọ, kó máa kó destroy ọkọ yẹn, kó máa láyẹn, kó ṣe oríṣiríṣi fún bọ́. Tó bá jẹ́ pé ilé tó sì fẹ́ jókòó sí, advice mi sí wo obìnrin ni wípé kò tẹ̀ jẹ́jẹ́. Bọ́ ilé tó o bá fẹ́ jókòó sí, tí ọkọ ẹ̀ dẹ̀ ti fẹ́ yàwó mi lé ẹ, àwọn kan wà tó bá jẹ́ ìdí tá ìtẹ́ pé o family, àwọn ọ̀rẹ́, àwọn agbọ̀rọ̀dùn, wọ́n pawọ́pọ̀, wọ́n fẹ́ máa bẹ́ ẹ jà, máa bú ìyàwó tọkọ ẹ fẹ́, máa ṣe kinní kan. Implication ẹ̀ ní wípé ó máa ń further solidify ìfẹ́ tó wà láàárín ọkọ ẹ̀ àti ìyàwó tó fẹ́ lé ẹni. Implication gbogbo pé bóyá òun bá yàwó jà, àbí àwọn kan bẹ attack ìyàwó, àbí àwọn kan bẹ báyàwó jà, àbí àwọn family ń báyàwó jà, ó máa ń further solidify ìfẹ́ tó wà láàárín ọkọ ẹ̀ àti ìyàwó tó ṣẹ̀ fẹ́ ni. Ó máa ń further bring empathy jáde nínú ọkọ ẹ̀ sí ìyàwó tó ṣẹ̀ fẹ́ ni. Tí implication ẹ̀ ni wípé kàkà tí ọkọ ẹ̀ máa fi máa rí yẹn as ipe wàhálà, a máa show empathy sí ìyàwó tó ṣẹ̀ fẹ́, torí a máa wò pé, ah, nítorí tèmi dẹ̀ náà ṣe ń bú ọmọbìnrin yìí o, ọmọbìnrin yìí tí mo dẹ̀ fẹ́, nítorí tèmi lójú ẹ̀ ṣe ń rí rádaràda o. A máa further máa love ìyàwó tó ṣẹ̀ fẹ́, á dẹ̀ máa decrease love tó ní sí ìwọ ìyálé. Àwọn obìnrin tó bá ń ṣe bẹ́ẹ̀, tẹ́ bá lọ wo inú ọkọ tẹ́ ń ṣe bẹ́ẹ̀ fún, ẹ ní imagine nǹkan tó wà nínú ọkọ yẹn sí yín. Torí implication irú nǹkan báyẹn pé bóyá òun bá yàwó tó ṣẹ̀ fẹ́ jà, àbí àwọn kan bẹ́ẹ̀ bá jà, àbí àwọn kan bẹ́ẹ̀ bá sọ̀rọ̀, wọ́n bẹ́ẹ̀ bú, àbí àwọn kan bẹ́ẹ̀ run ẹ̀ down, ẹ máa jẹ́ kí ìfẹ́ yẹn máa gbòòrò sí nínú ọkùnrin sí towards ìyàwó tó ṣẹ̀ fẹ́. Ẹ dẹ̀ máa jẹ́ kí ìfẹ́ ìyálé kó wà decrease nínú obìnrin ni, I mean nínú ọkọ ni. That is the implication. Ìwọ obìnrin tí ọkọ ẹ ṣetán láti fẹ́ ìyàwó kejì àbí tó ti fẹ́, tó bá mọ̀ pé kò tẹ́ ẹ lọ́rùn, o ní choice. Tó bá mọ̀ pé o sì fẹ́ jókòó síbẹ̀, tó dẹ̀ fẹ́ rí ìrọ̀rùn, ó better Kó má encourage pé bóyá kó máa búyàwó àbí kí wọn náà máa báyàwó jà nǹkan kan. Kò sí nǹkan méjì tó máa ṣe ju wípé a máa solidify ìfẹ́ tó wà láàárín ọkọ ẹ̀ àti ìyàwó, á dẹ̀ máa neutralize ìfẹ́ tó wà láàárín ìwọ ìyálé àti ọkọ ẹ̀. Ó máa kó gbogbo ìfẹ́ tí ó ní tó yẹ kó ní sí ẹ àti ìyálé pé à ẹni tí mo kọ́kọ́ fẹ́ láàárọ̀ ọjọ́ mi, ó máa gbé kúrò ní, á dẹ̀ gbé fún yàwó, because àwa máa wò yàwó yẹn bíi pé tó bá jẹ́ yàwó tó quiet, tí ò bọ́kọ jà, tó yẹ pé gbogbo bí ó ṣe ń rí attack yẹn kò bàjà, á máa jẹ́ kó máa love ìyàwó yẹn mọ́ ni. Á dẹ̀ máa neutralize, á dẹ̀ máa decrease ìfẹ́ tó ní sí ìwọ tó wà nínú ilé tó jẹ́ ìyálé. Implication pé tí ọkọ bá fẹ́ fẹ́, tó bá ti fẹ́ yàwó míì, tó ti fẹ́ ra wọn, tó ti formalize ẹ̀, téyàn ò bá lè gbà ìsídà kó kúrò àbí kó gbà fọ́lọ́run. Tó bá sì fẹ́ rí dìnnú ọkọ yẹn, tó bá sì fẹ́ láyọ̀ ńbẹ̀ ọ́, tó bá fẹ́ lọ, tó dẹ̀ sì fẹ́ kí relationship yẹn kó wà cordial láàrin wa àtọkọ yẹn, the more tó bá attack ìyàwó tó fẹ́, àbí the more tí wàhálà bá ń ṣẹlẹ̀, tó dẹ̀ rí pé nítorí tiẹ̀ ni wàhálà ṣe ń ṣẹlẹ̀ láàrin tó ṣe ń ṣẹlẹ̀ sí ìyàwó tó fẹ́, ẹ máa máa ó máa máa show empathy sí ìyàwó tó fẹ́ ni pé, "Ah, torí tèmi lọmọ yìí ṣe ń go through eléyìí, nítorí tèmi lọmọ yóò ṣe náà ṣe ń attack ọmọ yìí, torí tèmi ṣe kíní kan." Á dẹ̀ máa empathize pẹ̀lú ẹ̀, á máa show empathy. Love yẹn á dẹ̀ máa gbòòrò sí i, á máa increase sí i. Àwa máa love, bí love yẹn ṣe ń gbòòrò sí, tó ṣe ń increase sí i, ó máa decrease love tó wà láàárín ìwọ àti ìyálé. Kò ń ṣoògùn o. Tó wà láàárín ìwọ ìyálé àtọkọ kò ń ṣoògùn, nature ni. Àwọn ọkùnrin, mo dẹ̀ fẹ́ láàrin post, ẹ̀yin ọkùnrin tẹ́ bá mọ̀ pé mo parọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi comment sábẹ́ pé tẹ́ bá ti ṣetán láti fẹ́ yàwó mi àbí tẹ́ ti fẹ́ yàwó mi, bóyá tí ìyálé wa ń bá yàwó mi yẹn jà, àbáwọn kan attack ìyàwó yẹn, àbáwọn family kan wọ́n ń gbógun ti ìyàwó tuntun tẹ́ ẹ ṣẹ̀ fẹ́, ṣé ó máa increase love yín sí ìyàwó yẹn ni àbó máa ń decrease ẹ̀? Ṣé ó máa increase love yín sí ìyálé ni àbó máa ń decrease ẹ̀? The implication ni wípé ó máa jẹ́ kí ọkùnrin máa empathize pẹ̀lú ìyàwó, á wá máa wo ìyálé bí aláìdáa, á dẹ̀ máa jẹ́ kí ìfẹ́ tó ní sí ìyálé kó máa decrease, ìfẹ́ tó ní sí ìyàwó á máa increase, because á wá bẹ̀rẹ̀ sí ní máa empathize pé, "Ah, obìnrin, nǹkan tójú ẹ̀ dẹ̀ ń rí." Tó bá tún wá lọ jẹ́ ìyàwó tí ò fi ṣe wàhálà, tẹ́ ẹ̀ bá ṣọ́ra, ẹ̀yin ìyálé, wọ́n máa pátápátá ìgbà àfẹ́wé ẹ̀ lè rí nǹkan kan pẹ̀lú ìyàwó, pẹ̀lú ọkọ yẹn mọ́. Ẹ ní láti ṣe sùúrù. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin tẹ́ bá fẹ́ràn ara yín nínú situation bẹ́ẹ̀, ìsídà kẹ́ gbà fọ́lọ́run àbí kẹ́ mójú, àbí kẹ́ wò pé tẹ́ bá lè gbà, fine, but tẹ́ bá ní ẹ fẹ́ ṣe pé ẹ fẹ́ máa fún yàwó, ẹ ń solidify ìfẹ́ àárín ọkọ yín àti ìyàwó ni, ẹ dẹ̀ neutralize ìfẹ́ àárín ọkọ yín àti ẹ̀yin ni. Kódà kẹ́ ti bí gba ọmọ, bí ọpọlọ ọkùnrin ṣe ń ṣiṣẹ́ ni mo ṣe sọ fún yín yẹn. But ìyálé tó bá fi ọkàn lọ́kàn balẹ̀ pẹ̀lú bóyá ó lọ fẹ́ yàwó, ó máa ń jẹ́ kí ìbẹ̀rù wà fún ìyálé, ó máa ń jẹ́ kí more respect wà fún ìyálé. Nǹkan tó bá jẹ́ nǹkan ẹyọ kan ló ń ṣe tẹ́lẹ̀ fún ìwọ ìyálé, ṣùgbọ́n tó fi lọ́kàn balẹ̀ pé o má ìpò lọ fẹ́ yàwó mi, tó dẹ̀ di pé kinní kan, wàá rí i pé kó tó ṣe nǹkan fún ìyàwó yẹn gan, á kọ́kọ́ rántí ẹ̀. But tó bá ti jẹ́ the type tó pé òun fún lọ́rùn, àwọn èèyàn fún lọ́rùn, wọ́n fún ní pressure, á máa solidify ìfẹ́ tó wà láàárín òun àti ìyàwó yẹn ni. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Shabarikolo.com, ẹ lọ register ń bẹ̀. Ire o, ẹ káàárọ̀.